Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ àràmàǹdà. Obìnrin tí ẹ̀ ń wò yìí, ó wà lára àwọn obìnrin àràmàǹdà tó wà lórílẹ̀ alàyè látàrí wípé ó ní irùngbọ̀n tó dàbí ti ọkùnrin. Bẹ́ẹ̀ ni, kódà arábìnrin yìí ní irùngbọ̀n tó jẹ́ wípé ó ju ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mìíràn lọ. Ǹjẹ́ ẹ súnmọ́ mi níbí láti mọ̀ dáadáa nípa obìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Anna Cahall jẹ́ ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó, èyí tí wọ́n sì bí ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 1990. Anam Kaur jẹ́ obìnrin àràmàǹdà èyí tó jẹ́ wípé ó ní irùngbọ̀n gẹ́gẹ́ bí tọkùnrin. Kódà irùngbọ̀n inú rẹ̀ ó ju ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì lọ. Ǹjẹ́ kí ló fà á tí Anam Kaur tó fi ní irùngbọ̀n gẹ́gẹ́ bí ọkùnrin? Ó ṣàìsàn kan nígbà tó wà ní kékeré, èyí tí wọ́n sì gbé dé ilé ìwòsàn. Nígbà tó dé ilé ìwòsàn, àwọn dókítà sì ṣàlàyé wípé ó ní àìsàn kan lára, èyí tí wọ́n pe orúkọ àìsàn náà ní PCOS, tí àpèjà rẹ̀ jẹ́ Polycystic Ovary Syndrome, èyí tó sì fà á tó fi jẹ́ wípé àwọn ẹ̀yà ara rẹ̀ kan wọ́n yípo láti ipò obìnrin sí ipò ọkùnrin. Kaur bẹ̀rẹ̀ sí ní hu irùngbọ̀n lẹ́yìn oṣù díẹ̀ tó kúrò nílé ìwòsàn. Ó kọ́kọ́ máa ń gé irun yìí nì látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń fi ṣe yẹ̀yẹ́, kódà ojú máa ń tì í níbikíbi tó bá ti lọ. Ṣùgbọ́n nígbà tó yá, arábìnrin yìí gbà á bíi kádàrá, ó gbà á bí ọpẹ́, ó sì fi í sílẹ̀, kò gé e mọ́. Nígbà tó di ọdún 2015, ayàwòrán kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Embank ó bá arábìnrin yìí pàdé, ó sì bí pé ǹjẹ́ ó lè láǹfààní láti jẹ́ pé kí òun ya àwòrán rẹ̀ sí orí ayélujára. Obìnrin yìí faramọ́ kí ayàwòrán yìí ya òun. Lẹ́yìn tí ayàwòrán yìí yà tán tó gbé e sí ayélujára, láti bẹ̀ òun ni arábìnrin yìí ti di gbajúgbajà tó sì di ìlú mọ̀ọ́ká. Nígbà tó di ọdún 2016, àjọ Guinness World Record wọ́n fún arábìnrin yìí ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ ọ̀dọ́ tó sì ní ìrùngbọ̀n ju ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mìíràn lọ ní orílẹ̀ àlàyé. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Kaur ti di gbajúgbajà nínú ká gbani nímọ̀ràn, ká sì tọ́ni sọ́nà nípa gbígbé ìgbésí ayé. A máa sọ wípé òun kò kábàámọ̀ bí Ọlọ́run ṣe dá òun. Kódà inú òun á máa dùn nítorí pé látàrí èyí òun ti di ìlú mọ̀ọ́ká, tóun sì lówó lọ́wọ́ bíi kàsí àrà, tóun sì lówó lọ́wọ́ bíi ṣẹ́ṣẹ́ fún. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, akoto owó Kaur ó tó mílíọ̀nù 2 dọ́là. Ìgbàgbọ́ ìgbésí ayé rẹ̀ ni wípé kò yẹ kí ènìyàn máa jẹ́ kí àléébù tó wà lára rẹ̀ kó di ìbànújẹ́ fún onítọ̀hún. Kaur bímọ, bẹ́ẹ̀ ó sì lọ́kọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń wo àwọn fídíò mi. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ǹjẹ́ bí ẹ bá nífẹ̀ẹ́ láti máa mọ̀ sí nípa àwọn ìṣẹ̀lẹ̀ àràmàǹdà káàkiri àgbáyé, ẹ má gbàgbé láti follow page mi kí ẹ sì bá mi share fídíò mi. Ẹ ṣeun, ó dìgbà.